Àkókò tí yẹ kí Yorùbá ó dá ọ̀tá mọ̀ rèé. Bẹ́ẹ̀ dẹ̀ tún ní àkókò tó yẹ kí Yorùbá ó dá ọ̀rẹ́ mọ̀ àtàwọn aṣekúpani. Ẹ gbọ́rọ̀ lẹ́nu obìnrin yìí. Lóòótọ́ làwa ti mọ̀ tipẹ́tipẹ́ pé Fúlàní ni bàbá ẹ̀, ó kàn fẹ́ Yorùbá ni. Ọ̀rọ̀ tó sọ, mo fẹ́ kẹ́ ẹ fọgbọ́n gbé, kẹ́ ẹ fi làákàyè gbé, kẹ́ ẹ wá wò wípé ṣé olólùfẹ́ Yorùbá lọmọbìnrin yìí àbí ọ̀tá Yorùbá? Ṣé ọ̀rọ̀ tọmọbìnrin yìí sọ jáde lẹ́nu yìí, ṣé ọ̀rọ̀ làákàyè ni àbọ̀rọ̀ lọ́gbọ́n? Ǹjẹ́ a lè máa perú ọmọbìnrin yìí ní abiyamọ? Kò dẹ̀ túdú èmi rí gẹ́gẹ́ bí ẹni tó jáde síta tó ń defend ìran tó ti jáde tó jẹ́ Fúlàní. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tó sọ pé paparazzi olóyè Sunday Igboho ti pọ̀ jù. Àti ń sọ tipẹ́ látijọ́ pé àwọn tó ń jáde síta tó ń condemn action Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá, àwọn tó jáde síta tó ń sọ wípé ń ṣe tíátà ni, àwọn tó jáde síta tó ṣe pé ń ṣe content ni, a ti sọ fún yín pé ẹ wádìí wọn dáadáa, they are all Fulanis, they are not Yorùbá. Kí n tó máa bọ̀rọ̀ mi bọ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu wèrè wèrè ni o. Orúkọ ìyá yẹn ni Mariam, Mariam kìíní kan Balógun. Bàbá ìsè Fúlàní, ìyá ìsè Fúlàní, àwọn Fúlàní Ìlọrin ni o. Ẹ máa gbọ́rọ̀ tó máa sọ.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ ìlú. Ọlọ́run yóò jẹ́ kí gbogbo wa ó jèrè. Àní sàṣetì o, àṣeyọrí la ṣe. Mo fẹ́ béèrè question bíi méjì bíi mẹ́ta ni. Ní ìgbà tí mo rí kíní clips tí mo fi sí òkè mi yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀, ṣùgbọ́n kó tó di pé mo sọ̀rọ̀ lórí rẹ̀, òwe Yorùbá kan sọ wípé ẹnu ní parọ́.
Ẹ máa gbọ́ o.
Sòótọ́. Òwe Yorùbá sọ wípé tí ẹni tá ń tàn kò bá mọ̀, ẹni tó ń tàyàn yóò mọ̀. Ní èyí tó fi hàn wípé ènìyàn méjì kò kí ń pòfo rọ́. Wọ́n wá ní tí irọ́ bá gbé lógún ọdún, wọ́n ní ọjọ́ tí òótọ́ bá gbé òní yóò bá. Pẹ̀lú kíní drone tó wà ní òkè yìí, ṣé àwọn Fúlàní lẹ̀ ń dọdẹ ni àbáwọn bandits?
Ẹ̀yin abiyamọ, ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Ẹ máa bá mi fòye gbé. Ṣé Fúlàní lẹ̀ ń dọdẹ ni àbáwọn bandit? Ẹ gbọ́, kí ni ìyàtọ̀ láàrin àwọn Fúlàní àtàwọn bandit? Bandit, ènìyàn níbẹ̀ nínú bandit tàbí pé ní bandit o. Àwọn wo ló wá ń ja ìran Yorùbá, tó wá ń jìyàn ìran Yorùbá gbé? Àwọn wo ló wà nínú igbó reserve Old Ọ̀yọ́ Park? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló fún wọn ní oore ọ̀fẹ́? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló approve bẹ̀ fún wọn? Ṣé Aláàfin Ọ̀yọ́ ló fún wọn lórí ọ̀fẹ́ pé ókè, ẹgbẹ́ inú igbó Ọ̀yọ́ reserve lọ kẹlẹ́ máa gbé bẹ̀? Ṣé ń gbọ́?
Olúkálùkù ń ṣe títí tiẹ̀ lọ́tọ̀ ni àbí gbogbo yín ń ṣiṣẹ́ papọ̀?
Ṣé ń gbọ́?
Ṣé àti government àtàmọ̀tẹ́kùn àti ìlú ẹkùn àti OPC, ṣé gbogbo yín ń ṣiṣẹ́ papọ̀ ni àbí olúkálùkù ń ṣe títí tiẹ̀? Paparazzi yìí ti pọ̀ jù.
Ṣé ń gbọ́?
Ní ìgbà tí wọ́n sọ wípé àwọn màlúù kan nìyí, fúlà ẹnìkan yóò wà pẹ̀lú rẹ̀, ilé wọn ni yóò wà ńbẹ̀, ibẹ̀ ni wọ́n sàpamọ́ sí. Àwọn wo ni yóò sàpamọ́ síbẹ̀? Ṣé ní ọjọ́ tí àwọn yẹn ń bọ̀, wọ́n sọ wípé wọ́n kó màlúù lọ́wọ́ ni? Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣiṣẹ́ papọ̀. Tó bá jẹ́ pé àwọn Fúlàní òun ló wá kó wọn, ẹ ti rí wọn.
Ṣé ń gbọ́?
Àbí kì í ṣe gbogbo àwọn Fúlàní tó wà níbẹ̀ náà ni?
Ṣé ń gbọ́?
Bandit ni wọ́n pè wọ́n, agbésùnmọ̀.
Ẹ̀yin Yorùbá, ṣé ń gbọ́? What is the difference between the bandit and the Fulanis? Àwọn wo ló wá jáde síta tó wá kó àwọn ọmọ ní school? Number one, igbó tán wà yẹ, igbó reserve yẹ, it is belong to the Fulanis àbí Yorùbá lónìí? Ta ló fún wọn ní order? Ta ló fún wọn ní authority? Ta ló fún wọn ní àṣẹ láti wà nínú igbó yẹ? Ẹ ti gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ pé òun náà side àwọn Fúlàní ìran ẹ̀. Tí n bá jáde síta, tí n bá sọ wípé nǹkan ti ṣe ìran Yorùbá, pé ọ̀kọ̀ọ̀kan ní ìran Yorùbá ó máa mọ àwọn ọ̀tá wọn. Tẹ́ ń gbọ́ mi? Gbogbo ìgbà tí Fúlàní ń fi màálùú jókòó ní ilẹ̀ Yorùbá, ìyá burúkú yóò jáde síta kó sọ̀rọ̀. Ní ìyá burúkú tẹ̀ ń wò yìí, kò jáde síta kó sọ̀rọ̀. Bọ̀tà wa mọ̀ pọ̀ ọmọ Fúlàní ni, ẹ̀jẹ̀ Fúlàní ló ń bẹ nínú ẹ̀, oko Fúlàní náà fi bí. Èrèdí tó fi jáde síta nìyẹn, tó fi ń defend Fúlàní, tó fi sọ pé paparazzi ìran Yorùbá ti pọ̀jù, paparazzi olóyè Sunday Igboho ti pọ̀jù.
Ẹbí léèrè pé ṣé ìran Yorùbá lè wọ igbó reserve tó wà ní Sokoto kán lọ tẹ̀dó síbẹ̀, tàbí igbó reserve tó wà ní Kano kákàndéédé lọ tẹ̀dó síbẹ̀ láì jẹ́ pé èèyàn kan fún wọn ní ọ̀dà? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò ní jèrè ọmọ yín tẹ́ ẹ̀ bá múra. Bó bá dáa fún yín láàárọ̀, tó dáa fún yín lọ́sàn-án, ìkorò lẹ́ máa fọjọ́ ayé yín lò. Ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ kí ìran Yorùbá bọ́, and I pity your children, torí mo mọ̀ now, irú ọmọ tí ìwọ bá bí, ẹ̀jẹ̀ Fúlàní ti dà papọ̀ mọ́. We can't call them a genuine Yorùbás. Ẹ̀jẹ̀ Fúlàní ti dà papọ̀ mọ́. Ó ń béèrè pé ṣé Fúlàní náà lẹ́ ń lé ní lẹ́ ń wá ní àbí àwọn bandit? Ẹgbọ́n, ta làwọn bandit? Ta ni Fúlàní? Ta ni Fúlàní? Ta ni bandit? Màá jẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa. Irú àwọn eléyìí á jáde síta, á lóun sọ̀rọ̀ ọlọ́gbọ́n, and I pity majority of the Yorùbá wọ́n sì tún máa tẹ̀lé lẹ́yìn. Ọ̀tá yẹn, àwọn tó jẹ́ ọ̀tá Yorùbá. Wọ́n bọ̀ kí ni ẹ network ló ń kọ̀ tiẹ̀. Ó ṣe é, mò ń bọ̀. Wọ́n máa forí sọlẹ̀ ní bódà mi, ìyá mi, mò ń bọ̀, mò ń bọ̀. Màá wà kàn wá sọ̀rọ̀, àwọn èèyàn máa gbọ́, wọ́n á lè mọ̀ pé you don't have sense. London ló wà o. Wọ́n ti sọ pé ká jáde síta, ká travel ní kéèyàn ó gbọ́n, ṣùgbọ́n mo fẹ́ kéèyàn Yorùbá mọ̀, gbogbo àwọn tó pera wọn ní Fúlàní Fúlàní, inú wọn ò dùn bí ìran Yorùbá ṣe fẹ́ lé wọn kò ní ilẹ̀ wa. Wọ́n máa play yẹ, irọ́ ló ń pa, máa play yẹ, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá máa bá mi fòye gbé.
Àwọn màálù kan ló wà ní.
Tó bá ti débi tó pè é dé kó tọ́ ọdún tó kàn lẹ́ẹ̀kan yẹn, máa jẹ́ kẹ́ri kẹ́ lè mọ̀ pé àwọn wọ̀nyí apanilẹ́kúnjayé ni wọ́n. Àwọn wo ló ń pè yìí, ló ń pè yàrá? Ah. So ẹ ti mọ irú èèyàn tí wọ́n jẹ́, ẹ ti mọ irú èèyàn tí àwọn eléyìí jẹ́ àti ẹ̀yà ìhà tó ń kọ sí ìran Yorùbá. Àwọn wọ̀nyí tí wọ́n bá lórí ọ̀fẹ́ àti gbé ìran Yorùbá dè, wọ́n á gbé wa dè. Àwọn wọ̀nyí tí wọ́n bá ní orí ọ̀fẹ́ láti ta ìran Yorùbá, àwọn wọ̀nyí tí ojú bá pa fírí, wọ́n á fi ìran Yorùbá gún ọṣẹ. Ẹ ti ń gbọ́rọ̀ ọ̀rọ̀ tí ó ń sọ lẹ́nu jáde síta. Máa play ẹ, máa wá kan, máa wá kan, máa wá kan, ẹ má wọrí. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ gbọ́ pé ìkọ̀ọ̀kan sẹ́nu Olódùmarè yóò mọ̀ fojú àwọn ọmọ àlè àti ẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́mọ àlè, àwọn àjòjì tó ń ṣe bí ọmọ ọkọ nílẹ̀ Yorùbá. Mò ń bọ̀ o, mò ń bọ̀, ẹ má bínú, mò ń bọ̀. Irọ́, ilé ẹ̀kọ́ ni mo fẹ́, ilé ẹ̀kọ́ ni mo fẹ́. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Àwọn màálù kan ló wà níbí.
Yes, ilé wọn ni kẹ́ mọ́ni fún mi. Ẹ má hide sílẹ̀.
Ẹ̀rí wọn, èèyàn kan wà wà nínú gbó ìbá tí màálù ṣe wà mẹ́bàá. Sáìdì báyìí ló wà. Fẹ́ràn àwọn màálù yẹn níbẹ̀.
Yes.
Sẹ́ẹ̀rì wọn.
Àwọn ni, àwọn ni, àwọn ni. Àwọn ni.
Wọ́n wà ní.
Àwọn ni, àwọn ni.
Àwọn màálù yẹn. Sáìdì mi kan bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ bí léèrè.
Sáìdì kan bẹ̀rẹ̀.
Màálù tí wọ́n ń sìn nínú gbòòyà, àwọn lówó ló lọ́ọ́ rà lọ́dọ̀ wọn.
Iṣẹ́ takuntakun, ẹkún sẹ́ẹ̀lú, Ọlọ́run yóò jẹ́ kí gbogbo wa ó jèrè. Àní sàṣetì o, àṣeyọrí la ṣe. Mo fẹ́ béèrè question bíi méjì bíi mẹ́ta ni. Ní ìgbà tí mo rí kíní clips tí mo fi sí òkè mi yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀, ṣùgbọ́n kó tó di pé mo sọ̀rọ̀ lórí rẹ̀, òwe Yorùbá kan sọ wípé ẹnu ní parọ́, ọkàn ní sòótọ́. Òwe Yorùbá sọ wípé tí ẹni tá à ń tàn kò bá mọ̀, ẹni tó ń tàyàn yóò mọ̀. Ní èyí tó fi hàn wípé ènìyàn méjì kò kí ń pòfòrọ́. Wọ́n wá ní tí rọ́bà gbé lógún ọdún, wọ́n ní ọjọ́ tí òótọ́ bá gbé òní yóò bá. Pẹ̀lú kíní drone tó wà ní òkè yìí, ṣé àwọn Fúlàní lẹ̀ ń dọdẹ ni?
Ṣé ń gbọ́?
Àbáwọn bandits?
Kí làwọn Fúlàní wá délẹ̀ Yorùbá nínú igbó Yorùbá?
Kò ń ṣe títí tiẹ̀ lọ́tọ̀ ni.
Ìyẹ́ òkàn ẹ́.
Gbogbo yín ń ṣiṣẹ́ papọ̀.
Ìyẹ́ òkàn ẹ́.
Àti government.
Ọmọ Fúlàní, ìyẹ́ òkàn ẹ́.
Ẹ lè balẹ̀ Yorùbá jẹ́.
Àti OPC.
Ṣé ń gbọ́?
Gbogbo yín ń ṣiṣẹ́ papọ̀ ní.
Kò kàn ẹ́.
Olúkálùkù ń ṣe títí.
Ẹ jẹ́ oníkálukú ṣe tẹ̀ kókó jábélé ní.
Paparazzi yìí ti pọ̀ jù.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ní ìgbà tí wọ́n sọ wípé àwọn màlúù kan nìyí.
Wọ́n á jí ẹgbẹ́, wọ́n á jí ọmọ ẹgbẹ́. Ẹ máa gbọ́.
Ẹnìkan yóò wà pẹ̀lú rẹ̀. Ilé wọn ni yóò wà ń bẹ̀. Ibẹ̀ ni wọ́n sàpamọ́ sí. Àwọn wo ni yóò sàpamọ́ sí?
Ṣé ń gbọ́?
Ṣé ní ọjọ́ tí àwọn yẹn ń bọ̀, wọ́n sọ wípé wọ́n kó màlúù lọ́wọ́ ni?
Ṣé ń gbọ́?
Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣiṣẹ́ papọ̀.
Ṣé ń gbọ́? Ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ta ni?
Tó bá jẹ́ pé àwọn Fúlàní òun ló wá kó wọn, ẹ ti rí wọn.
Ṣé ń gbọ́?
Àbí kì í ṣe gbogbo àwọn Fúlàní tó wà níbẹ̀ náà ni?
Ṣé ń gbọ́?
Bandit ni wọ́n pè wọ́n.
Ṣé ń gbọ́?
Agbésùnmọ̀mí.
Àwọn wo ni bandit?
Bí Ìgbò, bí Yorùbá, bí Fúlàní, bí Haúsá, bí anything.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Tí ó wá dàbí pé paparazzi yìí ó ń divert attention wa.
Ó lè máa divert attention yẹn. Ẹ̀yin wèrè, ẹ̀yin ọmọ àlè ilẹ̀ yóò, ọmọ àlè Fúlàní tẹ́ fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́.
Ìgbòho ó ti ọ̀dà àwọn Fúlàní, ó ní kí wọ́n kó wá. Ìgbòho ti wọ igbó Fúlàní. Ìgbòho ti ṣe léyìí. Ní ìsinyìí àti ẹ̀ wá sọ̀rọ̀ nípa àwọn ọmọ èsì ẹ̀lẹ̀ mọ́.
Ṣé ń gbọ́? Iye òkàn ẹ, iye òkàn ẹ fẹ́ mọ̀nà àbáyọ ni.
Onìkan
Ìwọ náà wà, wọn ò lè ríṣẹ́ yẹn jẹ́.
tó wá gba orí ẹ̀rọ ayélujára.
Ṣé ń gbọ́?
Ṣẹ̀dẹ̀ mọ́ pé nǹkan tí àwọn blogger yóò gbé.
Kí ni wọ́?
Nǹkan tó jẹ́ pé yóò jẹ́ kán tà.
Ṣé ń gbọ́?
Orúkọ yín lónìí, alihamudulilayi, ọmọ aráyé fi ń mèkì owó ni.
Ṣé ń gbọ́?
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ papọ̀.
Àti Fúlàní.
Ká ṣiṣẹ́ papọ̀. Àníyàn kí ni gbogbo wa ń gbé ṣe?
Ṣé ń gbọ́?
Àníyàn kí la fi ń ṣe?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ ara àwọn tó fẹ́ kó sàríà wọlé Yorùbá?
Àníyàn ká bá lè rí ṣe ni.
Ṣé ń gbọ́?
Àníyàn kí n bá lè rí ṣe.
Ṣé ń gbọ́?
Àníyàn kí ni gbogbo wa? Àníyàn kí la fi ń ṣe?
Àníyàn wa nípa abẹ́lé Fúlàní kò nílẹ̀ Yorùbá.
Ẹ wo àwọn
We don't want Fulani in our land anymore.
Ìbànújẹ́ ni. Ṣé irú drone ò ní wọ́n fi wá rí wọn? Ṣé ìjọba ò ní ẹgbẹ́ búlẹ̀ níta ẹgbẹ́ lọ́wọ́?
Kò kàn ẹ́.
Ogun ìjọba ló ń jà wá.
Kò kàn ẹ́, kò kàn ẹ́, kò kàn ẹ́.
Ogun ìjọba ló ń
Ẹ ogun ìjọba, àwọn wo ló wà níjọba òun náà? Ṣẹbẹ́yìn Fúlàní ni? Ẹ̀yin Fúlàní ni.
Nítorí lè mú kí ọlọ́dàn ni kó rí ṣe, àfi tí wọ́n bá fẹ́ gbé oríyìn fún yín, òun ló yàmọ̀ kù.
Ṣé ń gbọ́?
Tí wọ́n bá fẹ́ gbé oríyìn yẹn fún yín.
Ṣé ń gbọ́?
Wípé ẹ kàn fẹ́ kẹ́ ẹ sọ wípé Sunday ló ṣe o.
Ṣé ń gbọ́?
Òun ló yàmọ̀ kù.
Ṣé ń gbọ́?
Gbogbo wọn, wọn ò lè sọ pé àwọn ò mọ ibi tó wà.
Ṣé ń gbọ́?
Ṣé drone tí ìjọba, àwọn ìjọba tí wọ́n lo drone láti Amẹ́ríkà tó pààyàn lọ bíi rẹ́rẹ́ nílẹ̀ Haúsá, wọn ò wá mọ ibi táwọn ti ṣe lè ṣe é.
Ṣé ń gbọ́?
Gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká fi bẹ̀rù Ọlọ́run.
Ẹ máa fa gbọ́dẹ̀ o, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá.
Ṣé àwọn èèyàn ẹ fi wá kalẹ̀, ẹ jẹ́ ká máa kégbe àwọn olóṣèlú bá a ṣe ń kégbe.
Ṣé ń gbọ́? Oníkan fi Fúlàní kalẹ̀ o, kán fi àwọn tó ń pa wá kalẹ̀. Ẹ máa dé o, ẹ máa dé o.
Ẹ má hurt innocent soul mọ́.
Ṣé ń gbọ́? Àwọn Fúlàní ní innocent soul.
Àwọn Fúlàní tẹ̀ lọ́ bá pé tí wọ́n ti wà ń bẹ̀, ẹ rí bí wọ́n ṣe gbàgbé ẹ̀ tí gbogbo rẹ̀ ṣe.
Ṣé ń gbọ́? Ṣé gbọ́?
Ẹ rí bí bàbá ń ṣe fọwọ́ lé.
Ṣé ilẹ̀ bàbá wọn ní? Ṣé ilẹ̀ bàbá wọn ní? Ṣé àwọn kọ́ ló gbàbọ̀dè? Èyí tí Sunday Igboho sọ pé àwọn ọmọ ẹ̀ wà ń bẹ̀, kí ló sọ?
Yìí láyé ṣe tó ní kó máa dààmú àwọn ìṣe ń dààmú àwọn yìí.
Ṣé ń gbọ́?
Dókítà tẹni wọ́n pa lọ́jọ́ kìíní àná, bàbá dókítà yẹn padà jáde, ó láwọn olóṣèlú ni wọ́n pa ọmọ wọn.
Ṣé ń gbọ́?
Ẹ jẹ́ ká fira wa láyà balẹ̀.
Iye ṣé ń gbọ́?
Ká lè rí nǹkan ṣe.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ọlọ́run ọba tá à ń sìn, ọba tí ìléyìn kó tó bá yàn ní.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Tí bá ń náyàn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ Fúlàní? Ṣé ń gbọ́ Fúlàní, aṣojú Fúlàní?
Àfọwọ́sowọ́pọ̀ ká bàa lè rí ogun tí ń kó àti Fúlàní àti Fúlàní àti Yorùbá.
Ẹ no. Irọ́. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Gbogbo àwọn tí wọ́n mú àgbọ̀n kankan níbẹ̀.
Ṣé ń gbọ́?
Wọ́n ní kán káwọn èèyàn àwọn fáwọn, àwọn wo lè yan wọn?
Ṣé ń gbọ́?
Ṣé bandit ó wà látẹ̀yìn níyàn wá sí ọmọ ta Ọ̀yọ́ State ni?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Àwọn ará wọn náà ni.
Ṣé ń gbọ́?
Àwọn ará wọn ni, léyìí tó sì hàn sí gbogbo yín. Ẹni tí ò bá ṣẹ̀, má jẹ́ ká fẹ̀mí rẹ̀ lélẹ̀.
Jolly Sunny Joy, ṣe ti gbọ́? Ṣe rí pé àti gbàlejò, ìran Yorùbá ti gbàlejò ọ̀nà. Question kan tí mo kàn fẹ́ bi ọmọ Fúlàní léèrè, gẹ́gẹ́ bí àrà táwọn Fúlàní ń dá nílẹ̀ Yorùbá, ǹjẹ́ Yorùbá kan lè dánrú ẹ̀ wò ní ilẹ̀ Fúlàní? Ǹjẹ́ Yorùbá kan lè dánrú ẹ̀ wò ní ilẹ̀ Fúlàní? Ìgbà tí àwọn Fúlàní ń pààyàn ní ilẹ̀ Yorùbá, ẹja bí ìyá yìí léèrè, níbo ló wà ní ìgbà yẹn? Nígbà táwọn olóyè Ìgbòho lọ sí Old Ọ̀yọ́ Park, gbogbo yín lẹ ti rí fídíò yẹn bí wọ́n ṣe attack àwọn tó tẹ̀lé Ìgbòho lẹ́yìn. Ẹ ṣáà rí i pé wọ́n ṣe ń di bandage mọ́ wọn lẹ́sẹ̀ tó ń tìtì ẹsẹ̀ wọn. Kì í ṣe wọ́n fẹsẹ̀ gúngò, àwọn Fúlàní yẹn ló dojú ìjà kọ wọn. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí ẹnì kankan nù wọn ò bọ̀. Ìyá yìí ò rí fídíò yẹn o. Ẹ já bí wọ́n léèrè, in everywhere in Yorùbá land làwọn ará bíbá yìí ti ń attack wa. Èkejì, nínú igbó reserve yẹn, tẹ́ bá wo nígbà tí wọ́n ṣó fídíò gbogbo recording drone yẹn, ẹ rí i pé igbó yẹn tóbi gan.
Àwọn wo ló lọ ra màálù lọ́wọ́ wọn nínú igbó tó tẹ̀dó sí? Ẹja bìyà yẹ léèrè. Ó wá ní kí Yorùbá àti Fúlàní kó ṣàṣepapọ̀. Àṣepapọ̀ táwọn bàbá wa ṣe lánàá pẹ̀lú àwọn Fúlàní, kí ló bá dé? Èní àwa Abíọ́lá àrà Abíọ́lá mọ̀, àìmọye ẹ̀mí ọmọ Yorùbá tí Fúlàní ti fi ṣòfò. Ẹ ṣẹ̀fẹ̀ balẹ̀ Yorùbá jẹ́. Ẹ ti rí ìsọ̀rọ̀ ẹ̀, àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ̀ fún ọmọ Yorùbá tòótọ́ tó bá ní làákàyè, á ti mọ̀ pé lára ọ̀tá ìran Yorùbá nìyá ìwà, lára àwọn tí ò fẹ́ ìran Yorùbá fúnre nìyá ìwà. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ ẹ̀, ó fi ń báàkì àwọn Fúlàní ni, pé ẹ fi Fúlàní lẹ̀ ní ilẹ̀ wa o, kí Fúlàní máa ń lólẹ̀ lọ, kọ́mọ onílẹ̀ mọ́rílẹ̀ lù mọ́. Ó ní wọ́n wá láti Mali, wọ́n wá láti kínní. They should stop deceiving the Yoruba people. Governor, former governor Sule Lamido, ṣé Jigawa ni? Yes, a former governor of Jigawa State, Sule Lamido, ó ní tẹ́ máa sọ wípé láti Jigawa, láti Mali, láti Burkina Faso, láti Niger náà ti kó wọn wá, ó ní wọ́n deceive wa ni. Ó láwọn ọmọ wọn ni. Ó ní àwọn tó jẹ́ àgbààgbà, all the top top politicians in north náà fail láti train wọn. Ẹ wá gbọ́dọ̀ burúkú tí ìyá ẹ sọ lẹ́nu. Gbogbo yín la máa lékò nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin Fúlàní yẹn, ẹ̀yin apààyàn tẹ́ ẹ máa ṣe bí síbi láì, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀sìn yín ní kẹ́pá kẹ́pá ni. Ẹ jẹ́ tó bí ìyá ilé rè. Àwọn wo gangan ló terrorize ìran Yorùbá? They are Fulanis. They are what? Fulani. So why are you come out and started deceiving people? Ìkọ̀kọ̀ lọ́lọ́run ọmọ tìyí síta tí Yorùbá ọmọ mọ̀ irú ẹ̀hà tẹ́ ẹ kọ sí ìran Yorùbá. Ó dẹ̀ dùn mí, ó dẹ̀ tún dùn mọ́ mi. Tó bá dọjọ́ ọ̀la, àwọn ọmọ Yorùbá ó ti mọ̀ irú ọmọ tó bá tara obìnrin jáde síta. Wọ́n á work against the Yorùbá race, torí ẹ̀jẹ̀ Fúlàní ti darapọ̀ mọ́ ẹ̀jẹ̀ wọn. Ẹ̀jẹ̀ Fúlàní ti darapọ̀ mọ́ ẹ̀jẹ̀ wọn. Ṣé ọ̀rọ̀ ló ń sọ nígboro ẹnu jáde síta yìí? Torí pé ó fẹ́ back up, ó fẹ́ defend àwọn Fúlàní, ló fi ń béèrè lọ́wọ́ Sunday Igboho pé ṣé Fúlàní ló ń wá, ló ń lépa ni, ló ń lé kiri ni, àbí bandit? Ẹ jọ̀ọ́, àwọn wo ni bandit? Àwọn wo ló ń terrorize èèyàn ní, let me say, in all Nigeria? They are Fúlàní. Lóòótọ́ lè má jẹ gbogbo wọn, but 95% of them, they are Fulanis tí wọ́n terrorize ìran Yorùbá. Tèmi wọ́n jáde síta tó ń sọ̀rọ̀ fún ara wọn. Ṣé Old Ọ̀yọ́ Park wá jẹ́ ara Kwara State, lára àwọn ìṣe àwọn Fúlàní tó wà ní Kwara State? Ṣé Old Ọ̀yọ́ Park wá jẹ́ ara Sokoto State, àbó tó wà lára Caliphate Emir Sultan Sokoto? Ẹ ní jèrè pẹ̀lú ọ̀rọ̀ burúkú tó ẹ̀ sọ lẹ́nu yìí. Ẹ ní ṣe kíni, ẹ ní ṣan tó dájẹ́. Paparazzi Sunday Igboho ti pọ̀ jù. Ìgbà tí àwọn ọmọ Fúlàní pa ìran Yorùbá, paparazzi wọn ò pọ̀ jù. Ìgbà tó ń kidnap èèyàn, tó ń jìyàn gbé, paparazzi wọn kò pọ̀ jù. Nígbà tí Sunday Igboho sọ̀rọ̀ ní Ìgbòho town, ó náwó sí kan nínú wọn pé wọ́n ní ọmọ ẹ wà lára àwọn tó ń jìyàn gbé, torí pé ọmọ ilé sọ wípé n tẹ́ ṣe yóò dáa, wọ́n dẹ̀ pa á. Obìnrin yóò sọ pé no, àní kò sáàyè fún Fúlàní mọ́ nílẹ̀ Yorùbá. A máa ṣí yín tìdítìdí, torí pé ẹ̀ ń sọ tẹ́lẹ̀ ní nínú Nigeria land, the Fulani have a 75% landmark. Bó bá jẹ́ 20 ló kàn fún ìran Yorùbá, ẹ fi 20 yẹn lẹ̀ fún ìran Yorùbá, ó tẹ́ wa lọ́rùn. Kí ló dé jẹ́ kó tó pé 20 wà lẹ́ ní àwọn ìran yín tí wọ́n ń gbà fẹ́ máa gbà lọ́wọ́ wa? In everywhere in Yorùbá land, Fúlàní ni. Tẹ́ bá fẹ́ rí yèdè wọn bẹ́ẹ̀ dé inú kòkó, ẹ bá Fúlàní, ẹ bá màálù wọn nínú oko kòkó tí ò ṣẹlẹ̀ rí in 60, 70, 80, alẹ́ 90, kò ṣẹlẹ̀. Ẹ bá Fúlàní àti màálù wọn nínú oko ọ̀gẹ̀dẹ̀. Eléyìí tó wá le jù, ẹ bá Fúlàní àti màálù wọn nínú oko kaṣú. Let me give you one secret that majority of you ò mọ̀, kẹ́ ẹ lè mọ̀ pé olórí burúkú ni ìyá tó ń sọ̀rọ̀ yìí, olórí burúkú ayé wọn àtọ̀run. Wọ́n máa jí ọmọ ẹgbẹ́, wọ́n á jí ìwọ gan gbé, wọ́n á jí ọkọ̀ ẹgbẹ́. You will know how this thing is in the body. Ẹ̀dá oníyọ̀ tó ti lọ kidnap èèyàn, tó ti lọ jíyàn gbé, the majority of you did not know the reason. Iṣẹ́ tó ń ṣe jù ní ẹ̀dá oníyọ̀ ní ká gbé gàrí, number one. Ìkejì, cashew. Nínú 100% of their land, Ní Ẹ̀dá Oníyọ̀ Èkìtì, I know them, bẹ́ẹ̀ ni mo ti fẹ́ yàwó. 75% of their land, cashew ni bẹ̀, cashew ni. Nínú igi cashew yẹ lẹ́tí máa bá àwọn Fúlàní yìí tá máa dẹ màálù ń bẹ̀, tá máa ṣe kíni, tá máa dẹ màálù, dá màálù wọn. Ẹ gbọ́, ẹni bá use mọ́kò cashew dáadáa á mọ̀ pé igi cashew abẹ́ ẹ̀ máa ń fọ́ ni, kò sí koríko kan bẹ̀, kò sí pápá ń bẹ̀. Láyé àtijọ́, nígbà táwọn gbọ́, táwọn gbọ́nà bọ̀, táwọn mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, pápá náà ti ń dẹ màálù níbi tó ti máa rí koríko jẹ. Abẹ́ igi cashew tó free, wọ́n wá kó màálù débẹ̀. Tó bá ti tó time tó yẹ káwọn tó ní cashew kán bẹ̀rẹ̀ sí harvest cashew wọn, wọ́n wá dẹ màálù wá. Màálù yẹn náà máa fi ń dá wàhálà lẹ̀ fún wọn, tá a bẹ̀rẹ̀ sí lé àwọn. Kì í ṣe pé wọ́n ṣe ń pa wọ́n ní Ẹ̀dá Oníyọ̀ lénìí, kì í ṣe pé wọ́n ṣe ń attack wọn ní Ẹ̀dá Oníyọ̀ lénìí ni. Níbi tí àwọn Ẹ̀dá Oníyọ̀ yẹn tán ṣe kíní dé, tẹ́ ẹ bá dénú oko cashew yẹn, ẹ lè ká cashew kẹ́ ẹ jẹ́. Èso yẹyẹ gẹ́gẹ́gẹ́gẹ́ ló wà important sí wọn. Èso tó dẹ́ pé òun ní igi owó tó dowó yẹ gẹ́gẹ́gẹ́gẹ́, òun làwọn Fúlàní yà wá kó mọ́ wọn lọ́wọ́ tí lè dá cashew yẹn jọ. Fúlàní akéde kógun wá bá wọn bẹ̀ ni. Tí òun ṣe wọ́n ní that involve people that close to me, ká lè mọ̀ pé lórí burúkú nìyà tó ń sọ̀rọ̀ yìí. Tí Fúlàní bá kúrò ní ilẹ̀ wa lẹ́nìí, ogun wa dín ogun láàrin 100%, ogun wa kú 1%. Tó bá jẹ́ ogun ara wa ní, tó bá jẹ́ ogun ara wa ní, ìran Yorùbá yìí jàjà àjàdíjú. 99.1% ìran Yorùbá kì í jà àjàdíjú. Àwọn tó ń jà ìjà àjàdíjú lọ́dọ̀ wa lẹ́nìí, ẹ̀jẹ̀ Fúlàní náà ló ti ta sí wọn lára. Abẹ́ ti gbàgbé wá sí bàbá Muyideen Bello kan. Tẹ́ ẹ bá gbàgbé, màá náà yín létí, ẹ̀yin ọmọ kóòtù òjíire. Bàbá Muyideen Bello, ó ní tí Yorùbá méjì bá ń jà, tí ìjà yẹn bá le, tẹ́ bá ti pè wọ́n jókòó, àwọn máa gbọ́, à ń jà bíi kákúkọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi wí. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn Fúlàní ni, èèyàn kan gbọ́dọ̀ kú o. Ẹ̀já pàdé lálẹ́, adára fún yín, ojú òní tìyín. Fóònù yẹn ti fẹ́ kú ni. Ìyá yìí ò ní sinmi o. Ó fẹ́ kí ìran Yorùbá ní sinmi, ìwọ náà ò ní ní sinmi.
Ṣé wá rí clove yìí? Iṣẹ́ tó ń ṣe pọ̀ gan. Ó ń ṣiṣẹ́ spiritual, ó dẹ̀ tún ṣe nǹkan míì. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo clove fún spiritual, mo lè fún yín láwọn iṣẹ́ kan tẹ́ máa lọ lò fún ara yín, fún iṣẹ́ àánú, iṣẹ́ arọ́bí. Ah, kò dẹ̀ yẹ kí n fún yín, ẹ jẹ́ kí n cover ẹ̀ tó bá dijọ́ mi. But ẹ̀yin tẹ́ bá need clove, iṣẹ́ tí clove ń ṣe pọ̀ gan. Ó ń ṣiṣẹ́ ẹ, ọ́fíìsì oúnjẹ, wọ́n fi ń ṣe tíì mu, ó dẹ̀ tún wá ń ṣiṣẹ́ fún spiritual. So ẹ̀yin tẹ́ bá need ẹ̀, clove wà available. Kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Tẹ́ bá wà ní Amẹ́ríkà àbí anywhere anywhere, màá bá yín send ẹ̀. Mi ò kàn ní send ẹ̀ pẹ̀lú ike, màá bá yín dà sínú Ziploc nylon so that kò ní lè bẹ́, because tí n bá send ẹ̀ pẹ̀lú ike, bí tó bá ti ń ju parcel yẹn, ike yẹn lè lọ bẹ́, kó lọ bẹ́ dànù. So màá bá yín dà sí nylon tó máa fi safe, tí ó dẹ̀ ní dànù. So lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tí bá fẹ́ ra body cream tó wà pa, ẹ fẹ́ ra face cream, ẹ fẹ́ ra àwọn body oil, àsìkò yìí ń sìn ó lẹ́tìkẹ́ ìtì yẹn pọ̀, ó kọjá bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá kàn need àwọn oil tẹ́ lè máa lò, àbí ọṣẹ ìwẹ̀ lásán tó máa jẹ́ kí skin yín kó máa glow, àbẹ́ need cream fún whitening, ẹ pè mí, ó wà available. Àbẹ́ need àwọn nǹkan tẹ́ lè fi scrub ara yín, àbẹ́ need moisturizer. Ó dáa kéèyàn máa moisturize the skin, especially this time around. Èèyàn gbọ́dọ̀ máa lo moisturizer. So ẹ̀yin tẹ́ bá need àwọn moisturizer tẹ́ lè lò, tẹ́ máa lò láàárọ̀, ẹ máa lo moisturizer láàárọ̀, ẹ wá lo make cream yín àbí oil yín, ẹ ń lò lálẹ́. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, ara yín máa ṣe kí ni, ó máa wà pa síbẹ̀. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items, ọlá pé new month láwà, òun mo ṣe wá jókòó síbẹ̀, mo pé mi ò fi bẹ́ẹ̀ jókòó síbí báyìí. Ẹ̀yin àgbà náà lẹ sọ̀rọ̀ pé àgbà tó lómi inú kì í pariwo. Bẹ́ẹ̀ ni. So tówó jẹ́ oṣù tuntun, ìbẹ̀rẹ̀ oṣù tuntun la wà yìí, tọ́dún yìí dẹ̀ ti ń lọ. Ọdún yìí ti ṣe kí ni, ó ti ń lọ. Kí ni ohun tó ń fẹ́ ẹlòmíì tó wà lójú kan? Kí ló dé tí ẹlòmíì tó ń ṣiṣẹ́ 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 tí ò rèrè? Kí ló dé tálàánú máa ń sáfẹ́ lòmíì? Kí ló dé pé tẹ́lòmíì bá ti ń lé nǹkan tó ti ń le tó ti ń le bá òjijì, ó kàn máa dédé bọ́ lọ́wọ́ ẹ̀? Àbẹ́yìn tẹ̀ wá jẹ́ ẹni tó máa ń làlákàlà àwọn àlá burúkú? Àbẹ́yìn wá jẹ́ ẹni tó yẹ pé ẹ̀ ń rí traces wípé yes, nǹkan ò ṣe dáadáa fún yín, nǹkan kù díẹ̀ káàtó, ipò tó yẹ kẹ́ wà kọ́ lẹ wà? Ẹ pè mí, àwọn nǹkan àdúrà tẹ́ máa lò tí mo dẹ̀ nígbàgbọ́ nínú ọba tó dá ayé àtọ̀run wípé ẹ máa rí changes, ó wà available. Tó bá jẹ́ nǹkan aṣínà ni, ó wà. Tó bá jẹ́ nǹkan àánú, ó wà.
Tó bá jẹ́ nǹkan arọ́bí, ó wà. Tó bá jẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbà àbí ẹ̀yọ́nú tipátipá, àtàgbà àtọmọdé, ọkùnrin, obìnrin, kó máa yọ́nú sí yín. Gbogbo ohun tẹ́ bá ṣáà ti ń ṣe báyìí, kó ṣáà máa yọ́nú sí yín ni, kó ṣáà máa fẹ́ràn yín nẹ̀. Gbogbo ẹ̀ ó ṣe kí ni, ó wà available. Tó bá dẹ̀ tún wá jẹ́ káyámántá náà ni, ó wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí candle ìfẹ́, candle ìfẹ́ wà available. Tẹ́kọ̀ máa tàn, kò nà yín lóògùn ẹ̀kọ̀ tán, máa sọ bẹ́ẹ̀ ṣe máa parí iṣẹ́ yẹn, máa sọ fún yín tẹ́ bá ti get ẹ̀. Ó wà available níbí báyìí. Bó dẹ̀ jẹ́ pé omi tẹ́ lè fi ṣe kí ni, tẹ́ lè fi wẹ̀, àwọn omi tẹ́kọ̀ lè fi wẹ̀, omi àdúrà, ó wà available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ lọ́lọ́kan òjọ̀kan, aṣọ wà, jewelries wà. Maybe mo ti to àwọn jewelries wá ń sìn yìí, mo ti to àwọn jewelries, so ibẹ̀ náà ṣe ó ti ní ó ti wà okay. So maybe next program mo tún lè jókòó síbẹ̀, mo dẹ̀ lè jókòó síbẹ̀, because ẹlòmíì kò mọbi tó fẹ́ yà sí pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ẹ nídàá ti dára yín láàmú. Ẹ má dẹ̀ ti torí pé wà nílùú òyìnbó kẹlẹ́ ní protect ara yín, kẹlẹ́ nílò àwọn nǹkan arọ́bí. Bókò tẹ̀ jẹ́ ọṣẹ gbogbo nìṣe lásán, gbogbo nìṣe òun nìyí. Mo ní ike ńlá, mo ní ike kékeré. Ṣe rí ọṣẹ tẹ́ wò lọ́wọ́ mi, ọṣẹ gbogbo nìṣe? Ṣe rí ọṣẹ gbogbo nìṣe tẹ́ wò lọ́wọ́ mi? Ike kékeré ní, ike ńlá ni. Ṣe rí iṣẹ́ tó ń ṣe pọ̀? Ẹ jẹ́ sáré sọ lára ẹ̀ fún yín bó ṣe wà. Èèyàn tó bá máa làlákàlà, ó ṣiṣẹ́ fún. Combined one lélẹ̀, combined one òun ni eléyìí. Bó ṣe rí lójú ni, combined one ni. Iṣẹ́ pé pérépéré bó ṣe wà, ó ṣiṣẹ́ fàlàkàlà, ó ṣiṣẹ́ fún ìkórìíra. Ìwọ jẹ́ èèyàn tó jẹ́ wípé tó bá fẹ́ràn ẹ̀ díẹ̀ bá máa kórìíra ẹ̀ díẹ̀ ni. Kò síbi tó bá ti dé báyìí, ọ̀ṣà máa kórìíra, máa hate ẹ láì nídìí. Wọ́n lè ti máa nífẹ̀ẹ́ o, kókò dòjijì kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kórìíra ẹ̀. Wá lu ọṣẹ yìí, fi wẹ̀ fún ijọ́ 7, kó wá wo títóbi ìyanu Ọlọ́run. Lẹ́yìn yẹn, kò máa díjọ́ máa wẹ̀ ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, maybe ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. Ọṣẹ gbogbo níṣẹ́ yìí, a kì í wẹ̀ níjọ́ Ajé, a kì í wẹ̀ níjọ́ Àánú, nítorí pé kí ni? Iṣẹ́ ìṣẹ́gun ló dúró fún. So Monday, Wednesday, ẹ gbọ́dọ̀ wẹ̀ ọṣẹ gbogbo nìṣe. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí. Ẹlòmíì kò nídìí àti lo lọ́fíńdà àánú, kò nídìí àti lo oil àánú, kò nídìí àti lọ ṣe àánú. The only thing tó kàn nídìí lélẹ̀, tí ogun bá ṣẹ́, ọ̀nà máa ṣí. Ẹlòmíì kẹ̀dẹ̀ nìyí, ó nídìí méjèèjì papọ̀ because wọ́n ti ẹ̀ tẹ̀ jìnnàjìnnà. Ẹ gbọ́, wọ́n ti ẹ́ńtà ẹlòmíì jìnnàjìnnà gidi, so ó nídìí gbogbo ẹ̀. Ẹ̀yin tó bá lè jẹ́ pé àwọn bar soap lẹ bá fẹ́, this is only Michael soap òun lélẹ̀. Bá tẹ̀ ń wò lọ́wọ́ mi, ẹlòmíà ní àmì ò fẹ́ àwọn ọṣẹ tó gún mi, ì fẹ́ ọṣẹ tó pọ̀ oríṣiríṣi nǹkan mọ́. Ẹ wo ọṣẹ tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí. Ọṣẹ tẹ̀ ń wò yìí, ó ń ṣiṣẹ́ fún ojú rere. Ẹ gbọ́, ojú rere òun ló ṣiṣẹ́ fún. This is Divine Grace soap. Bákan náà, mo dẹ̀ tún ní Holy Michael soap, mo ní 77 soap. Òun ní eléyìí tẹ̀ ń wò lọ́wọ́ mi, ọṣẹ àánú ni, ọṣẹ àánú lọṣẹ tẹ̀ ń wò yìí. So iṣẹ́ kún bíbá lóríṣiríṣi. Mi ò kàn like kí n máa pariwo pé ẹ kíní kan kìnì kan. So àwọn nǹkan tẹ́ bá ti fẹ́, ó wà ń bíbá. Mo tún ní àwọn another one náà, òun ní ọṣẹ ọ̀nà là. Ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ ọ̀nà là, this is ọ̀nà là soap. Ẹ má bínú, mò ń wò bí àwọn ti wọlé síbẹ̀ yẹn ni. Ọ̀nà ńlá soap òun lélẹ̀, ọṣẹ ọ̀nà ńlá lélẹ̀. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Àárín ìyanu Ọlọ́run, ọ̀nà wa ṣí, ọ̀nà wa là, àjọ tàtà jèrè. Bákan náà, òun ni díńjà, ó ti dé padà. Díńjà ó ti dé padà, ó ti dé padà, ó ti dé padà. Ẹ tètè wá mú títí yín, kò ní jẹ́gbà tó bá tán lẹ máa máa pè mí, Lady K, mo fẹ́ ra díńjà. Máa máa ló ti tẹ́ ọ máa ní àwọn ọmọdé ti fẹ́ pè láti last week, ó ṣẹ̀ṣẹ̀ tún dé ní báyìí o. Ẹ dẹ̀ mọ̀ pé díńjà wa kò ń dilẹ̀, gbogbo nìṣe ni ó máa flush gbogbo system yín. Ẹlòmíì alára òun ò kí ń move mọ́. Ẹ try láti mu díńjà. Tẹ bá ti lò láàárọ̀, tẹ lò lálẹ́, kẹ wá mu omi gbígbóná sí ẹ mu warm water sí. Tẹ bá ṣe mú, ẹ rí bó ṣe máa lọ flush gbogbo system yín. Ohun tó dí body yín yẹn tí ò fi kí ń gbéra yẹn, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa gbéra. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá mi like, ẹ bá mi share. Ojú òní tí mi ní wáyé tì. Ẹni tí tẹ bá ti fẹ́, bó dẹ̀ jáṣọ náà ni, àwọn aṣọ tẹ lè lò lásìkò summer yìí, ó wà available. Ẹ kàn sí mi. Ire o.